Buying and selling remains as long as we have human beings. Whether you're buying online, whether you're selling online, whether things have been delivered to you in your couch, in your home, you're still buying and selling. But that notwithstanding, we still have traditional markets where people go and buy things physically. Some of these markets have stories behind them. Some of them are actually tourist attractions. You find such markets everywhere in the world. And we're visiting one of such markets today. It has a story. You get to find out the market in a very busy city, in a commercial city. Can you guess the city already? I doubt. Welcome. This is our history. Let's go on marketing as we'll be taking you to a popular market in Lagos State, the Aswani Market. My name is Cordelia Obe. You're welcome.
People come from different places to engage in exchange of goods and services. They bargain for price and look out for their wants and needs.
Could gather together because they develop common interest in meeting at a particular spot for buying and selling. And many markets like this developed in the past, okay? I just give you some examples. Some markets were established by single individual rulers, and such markets were named after them up to today, okay? Like Oba Market in Benin is called Oba Market. Such markets are located not far from the Oba's palace, okay? And then markets established by consensus of people could bear any name, especially name of the local people there, okay? Like you have a common resting place, maybe under a tree, along the footpath used by traders, okay? And then, whenever people trek along the footpath, they will gather under a tree. Maybe they could collect some fruits like idioro. Like idioro. Oro is a popular fruit that is edible and could grow naturally. And people will be gathering there, or idi iroko, and underneath iroko tree. People could be resting there. It's along the, and before you know it, over time, people will be gathering and they'll be resting. Then somebody will come with an idea of providing accommodation or be cooking some food, to sell to the people, or prepare some food crops here and there. And in the process, it becomes a market.
In a busy and commercial state like Lagos, one will find it difficult to believe that any market will have a particular day it operates.
Èló lẹ fẹ́ san? Èló lẹ máa san? Ẹ mú ní 900.
In Oshodi Isolo local government area of Lagos State is located a distinctive market that has since inception been held only on Tuesdays. This market is called Farounbi Aswani International Market.
Why I do come here is that it's much more cheaper, and then I have the power to bargain too.
Yes, especially when they tell me the prices, I have the power to bargain and get a better bargain prices. Yes, that's why I do come here.
Aswani Market was said to have started in its present location in 1979 by the then traditional ruler of Isolo, late Oba Disu Farounbi. But before then, people always assemble in front of a textile company close to the site to sell and buy goods.
Nígbà tí a máa bẹ̀rẹ̀ ọjà Aswani yìí, títì láti bẹ̀rẹ̀ ní express. Company kan ló ń jẹ́ Aswani Market tí wọ́n ń ṣe aṣọ textile níbẹ̀. So àwọn màmá wa, wọ́n máa ń wá, wọ́n á wá ra ọjà ní ibẹ̀, wọ́n á kó lọ sílé. Ṣùgbọ́n nígbà tó wá yá, tí àwọn tó máa wá láti Ìbàdàn, Oǹdó, Ìlọrin, ó wá di wípé wọ́n máa ń pàdé wọn lẹ́nu géètì factory tó ń jẹ́ Aswani yẹn. Tán bá ti wá wá, wọ́n wá wà ń bẹ̀ di láti àárọ̀. Tán bá ti kó aṣọ jáde láti inú company yẹn, gbogbo àwọn tán wá láti ìlú òkèrè yẹn, àwọn Oǹdó, wọ́n á bá wọn ra aṣọ yẹn, wọ́n á lọ, wọ́n á bá wọn ra aṣọ yẹn, wọ́n á lọ. Nígbà tó wá yá, láàárín àwọn màmá màmá yẹn náà wá sọ láàárín ara wọn wípé tí àwọn fi tán máa fi ń di òru ní ibi bẹ́ẹ̀, kí ló dé tí àwọn òkùnkùn ṣe dá ọjà sílẹ̀? Wọ́n wá tó wá bọ́ sójú títì níbẹ̀ yẹn, wọ́n wá ń ta ọjà wọn níbẹ̀.
Factory kan wà ní Aswani, ló wà ní Five Star yẹn gangan. Wọ́n máa ń ṣe aṣọ àǹkárá, téèrú, àwọn aṣọ ẹ̀gbántó láì tán máa ń ròlù yẹn, wọ́n máa ń tà ńbẹ̀. So a máa ń lọ síbẹ̀, wọ́n á lọ, a lọ ra ọjà. So, àwọn èrò ìlú òkè, àwọn Ìgbò, Kánò, Kaduna, gbogbo wọn máa ń wá síbẹ̀, wọ́n á wá rà, wọ́n á lọ tà lọ́hùn. So wọ́n máa ń kó sí ìta ńbẹ̀ yẹn, wọ́n máa ń lọ, oníkálukú máa ń rà. Àwọn factory yẹn, àwọn òyìnbó yẹn, Aswan náà ń jẹ́. So náà wá fi wà wípé Farounbi Aswani International Market.
Bàbá wa kábíyèsí àná, Ọba Dísù Ọláyíwọlá Fáróǹbí, òun ló fún wọn nílẹ̀ yìí, òun ló fi ní orúkọ Fáróǹbí fi ń jáde ńbẹ̀ torí ilẹ̀ yìí àwọn Fáróǹbí náà ní. Bàbá yẹn ló wá dáhùn wípé òun á fún wọn nílẹ̀, tá bá ti lè lọ register ni wọ́n fi lọ sàbújá, náà lọ register ní Fáróǹbí Aswani, Fáróǹbí Aswani Ọlọ́rundá Market.
Ṣé mọ̀, ọjà míì jọ́ márùn márùn. Eléyìí ọ̀sẹ̀ once in a week. Tán ṣe mú bẹ́ẹ̀ ni wípé torí àwọn ará àdálẹ̀. So wọ́n wá wò wípé káwọn fúnra wọn gap, wọ́n fi tà bí one week yẹn, wọ́n á ti rí owó, wọ́n á tún padà wá. Tó fà á nìyẹn.
The Aswani brothers were Indian people who invested in establishing the textile mill, for making Ankara materials of various designs, to meet the local consumption. Okay, and in the process of manufacturing, these products, there were loose ones or what we call leftovers. Eh? So instead of just dumping them away, African women around, including the African workers there, they came up with the idea of creating a market nearby where they could be selling the leftovers, the small pieces, where they could be selling them, all right? So they started on a small scale, but before you knew it, many more people were patronizing them, and the crowd became bigger and bigger. The location where you have the market right now, belong to some people you call Omonile. They just allow the tippers to be digging the place for sand, to be selling to people building houses elsewhere. And before you knew it, the place became wider and wider.
Our history.
Today, people carry out their businesses on other days, but Tuesdays is still the busiest day when the Aswani market is in its full swing.
I go say original. I want to video you. I will tell you. But make sure you dey buy original thing, no, not fake. The way they sell 100 naira, 200, I give 100 naira. Are you hearing me? Yes. Evangelist Jesus. I'm a good man, not a bad man. Huh?
Aswani Market is being managed by the Babaloja, Iyaloja, and a secretary who interacts directly with the traders. And in order to maintain peace and order, security officers parade the market on Tuesday, Aswani Market Day.
Iṣẹ́ tèmi lọ́jà yìí, à ń ṣe store. Ẹni ọjà tó bá ti wọlé, ọ̀dọ̀ tèmi ló máa ń wọlé sí. A pọ̀ bẹ́ẹ̀, but èmi náà jẹ́ kan náwọn olórí náwọn tó ń gba ọjà yẹn tí a bá wọn keep ẹ̀ díjọ́ 8. Táwọn èèyàn bá tún dé láti Kánò, ọ̀dọ̀ mi ni wọ́n máa ń dé sí. Tó bá dijọ́ Àsùnwàní, á wá gbé, á tà. Èyí tó bá kù, wọ́n á tún dá padà síbẹ̀.
À ń bójútó gbogbo bẹ̀, a lè ń ṣọ́ àwọn tó wá tajà, ẹni tó wá rajà, ẹni tó wá tajà, gbogbo wọn là ń ṣọ́. À ń gba àwọn ọmọ tó ń ṣọ́ èèyàn tó lè mọ̀ pọ́n ṣọ́ èèyàn, tó máa rò pé bóyá àwọn náà wá rajà ni. Ẹni tó bá ti tó ṣe wà tí ò lè amúbọ́lọ́pàá ni.
Gẹ́gẹ́ bí akọ̀wé ní láti ṣe àmójútó ètò ìṣàkóso ọjà yẹn, tólóyìnbó ń pè ní administration, administrative officer ni mí. Láti rí wípé gbogbo nǹkan ń fararọ lọ́tùn àti lósì láàrin ọmọ ọjà, láàrin àwọn sectional leader, láàrin àwọn olóyè ọjà pátápátá, láti máa gbáwájú gbẹ̀yìn kó má fi sí làásìgbò kankan.
People come from different states, from far and near, indeed from outside Nigeria, to buy and sell their goods, even though Aswani Market is located in the western region of Nigeria. The market attracts different ethnic groups and nationalists who transact their various businesses in these exceptional markets.
There's market all over the Lagos state, every corner. So somebody cannot live in a day to come and buy here. It's only on Tuesday. We hope on those coming from far away to come and buy on Tuesdays.
Tuesday are the main market day, but they do sell all these electronics during the day. But Tuesdays is a day that every tribe come from different places to buy and sell.
A ti fẹ́ kó di ọjà ojoojúmọ́ gan náà, but àwọn tó ń wá lọ́nà jíjìn wọn kì í wá, ṣùgbọ́n àwọn tó wà nítòsí wọ́n máa ń bá wa ná ní ojoojúmọ́.
Our history.
Orderliness is key. For any society to grow, people must be orderly, and there should be some form of law and order. Yes, if I can use that phrase. And that's one thing you find a lot in African markets or markets all over the world. There are people who make sure that things are done properly. You find that in Aswani markets too. Everything is done properly. So the traders and the things they trade in, everything falls into place. Good. That is very good. And there is also this diversity. There are people from all parts of Nigeria conglomerating every Tuesday to do business. That gave birth to the Farounbi Aswani Market Day. At that festival, what we've always heard about, unity in diversity, really did come into play. Enjoy watching it, and I'll be back.
Our history.
Today is not a market day, but a day for the unity celebration called Farounbi Aswani Day.
The Farounbi Aswani Market Day is an annual event, but the 2017 edition was celebrated in grand style.
Today, it's been a day that we remember to celebrate Aswani Day. That we did it last year, but last year wasn't staunch like today on. Today on, we started early preparation, and that is why you see the crowd, that's why you see different people, different groups coming from different states to join us to celebrate the Aswani Day today.
Everyone wore a uniform dress code called Asoebi in Yoruba dialect.
Ìyálọ́jà Àṣùwàní mo kí yín màmá. Alájà Fáróǹbí. Wàrà fàánà mọ́kànà àlíyá. Mo jẹ́ ìyá fámi o. Ìyọ́nà ọlọ́run tèmi kó má bàa yín gbé láyé. Mo kí ìyálọ́jà o. Ìyálọ́jà Àṣùwàní. Kíkú má pa ẹ́ fún mi, káàrùn má ṣe é fún mi, màmá dáadáa máa wá. Màmá o, mo kí màmá mi dáadáa o. Ìbànújẹ́ oníkànnì bó wà láwọn oníṣẹ́ ńlá. Màmá.
On this fateful day, different units and groups paid homage to the Babaloja and showcased their culture as means of entertaining everyone.
We see that the Yorubas inside the market, they are good to us. So, and everything they are doing, they like doing with us. We don't even know the difference between Igbo and Yoruba in this market. We are together, doing things together. That's why we like to celebrate with them.
Every society should aim at achieving unity, as unity promotes peace and progress. This is what is exhibited in this unique Tuesday Aswani market, where traders go about their activities without any fear of molestation or feeling of insecurity, considering their varying nationality or ethnic group.
You go say original. I want to video you. I will tell you. But make sure you dey buy original thing, no, not fake. The way they sell 100 naira, 200, I give 100 naira.
When the host community is accommodating, you find that peace will definitely be in place. That is one thing with this market we visited today.
We did discover that one of the traditional rulers did give this market a huge piece of land that they are currently occupying. Maybe, just maybe, that singular sacrifice would have contributed to the level of peace they're experiencing there. That is a lesson for all of us to learn. Host communities should learn to accommodate people who've come to do business within them. It makes peace to reign and it makes everybody prosper. You agree with me, right? Well, that has been our visit to Farounbi Aswani Markets, just a sample of major marketing or major markets in Africa. We'll visit some other place next time on the program Our History. My name is Cordelia Obe. I wish you a very, very beautiful time. And remember,